Bismillah, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba àlekíọ́lá, atọ́rọ àlékún salatu wassalam fún Ànábì Muhammadin sallallahu alayhi wa sallam. Àbí Ọlọ́run náà àánú rẹ̀ bá ní sàlékún kẹ́ nàbì, bá ní sàlékún ọ̀là nàbì. Gbogbo ẹni tí ó kẹ́ tí súnà nàbì fi ga, Olúwa dákun mọ́sẹ̀ kan máa ga. Wọn tán gbèrò gíga láyé, àbáníyàn wọn níbi súnà nàbì ó sì dùkú. Àbẹ́lọ́run bó ti má rè kaná olóńgbò tí ò ní lè pààyàn bèlè tàṣí pé yóò pa ọ̀fán má sábà ní rè kaná wọn. Bá ní sọ súnà nàbì ní tí ó ga tí a kò ní gaba, bá ní rẹ̀ bídà ṣètọ́ nílẹ̀, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Yẹn ló gbọ́ wa lápọ̀nlé káàkiri gbogbo àgbáńlá ibi tẹ́ ti ń gbọ́ wa. A kí ń káàbọ̀ sí orí ètò yín, ètò wa Fiqhu Asma'illahil Husna, àgbọ́yé àwọn orúkọ Ọlọ́run bàdékẹ́lá eléyìí tí ọ̀rẹ́ wa. Ní hálùkọ̀ tòní ní ilẹ̀ Yorùbá, a bá oríṣiríṣi àwọn orúkọ lẹ́nu àwọn àgbàlagbà tí wọ́n máa fi pe Ọlọ́run bàdékẹ́lá, pàápàá jùlọ lẹ́nu àwọn àgbàlagbà tí èsì mùsùlùmí. Sẹ́ẹ̀sì mọ̀ wípé ní ìpìlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ̀sìn yìí sábà sí yàtọ̀ láàrin àgbàlagbà àtàgbàlagbà. Wọ́n ti gbọ́rọ̀ lágbàlagbà àgbàlagbà ẹlẹgbẹ́ ilé, wọ́n ní àtúngbọ̀rọ̀ nínú àgbàlagbà ilé. Gbogbo ọ̀rọ̀ àgbàlagbà la máa ń lò nínú ìgbésí ayé wa nílẹ̀ Yorùbá. Wọ́n mọ̀ kọ́ lọ́ọ̀ ní àdìgún sánmà, oníjẹta ìjẹrin, alágbádá aná, aláwọ̀tẹ́lẹ̀ ọ̀run, àti oríṣiríṣiríṣiríṣi àwọn orúkọ tó máa fi ròyìn Ọlọ́run bàlẹ̀kíọ́lá. Kí ni ìlànà Ìsìláàmù nípa kí a máa dá àdáhùn orúkọ fún ọba tí ń jẹ́ Allahu subhanahu wa ta'ala? Ní tí Ìsìláàmù mú wá fún wa gẹ́gẹ́ bí ìtẹ̀lé ojú ọ̀nà àwọn Ahlus-Sunnah wal Jama'ah tí Ìsìláàmù tó fi rinlẹ̀ fún wa, ó náà ni wípé ithbatu ma athbata Allahu li nafsihi aw athbata lahu rasuluhu sallallahu alayhi wa sallam wa nafyu ma nafa Allahu an nafsihi aw nafa anhu nabiyuhu sallallahu alayhi wa sallam. Inú orúkọ tọ́lọ́run ọba dẹ́dà tó bá fi rinlẹ̀ fún wa nínú Al-Qur'an al-Karim pé òun jẹ́, òun nìkan náà là á máa fi pe Ọlọ́run ọba àlékè ọlá. Àbí ànábì sallallahu alayhi wa sallam ló fi rinlẹ̀ pé Ọlọ́run ọba àlékè ọlá ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn orúkọ méjèèjì yìí tá a bá rí nínú Al-Qur'an, a bá rí nínú ẹgbàá wa hadith ànábì sallallahu alayhi wa sallam tó fẹsẹ̀ rinlẹ̀ tí ó lẹ́jà ń bá kan tí ó ní kọ́nu kọ́họ̀ nínú, ó nìkan ló kọ eléyìí tá a máa ń fi rinlẹ̀ fọlọ́run ọba àlékè ọlá. Àbórúkọ tọ́lọ́run bá ti lóhùn èkí ń jẹ́ nínú Al-Qur'an, ó ní wa ma rabbuka bidhallamin, òun ò kí ń ṣe alábòsí, òun kì í ṣe dhọ̀lámù. Òun Ọlọ́run ọba àlékè ọlá mọ́lọ́bẹ̀ ghafilin, òun ò kí ń ṣe afọ́nufọ́ra. Gbogbo àwọn tọ́lọ́run bá lóhùn èkí ń jẹ́ bẹ̀ náà àwọn orúkọ á gbà pé kì í jẹ́ bẹ̀. Àbí ànábì sallallahu alaihi wasallam ló fi rẹ̀ pé Ọlọ́run ọba àlékè ọlá kò kí ń jẹ́ bẹ̀. Ànábì ní innakum la tad'una asamma, ẹ̀ kí ọba adití kọ́lẹ̀ ń pè. Ànábì ní Ọlọ́run kì í sọba adití, walaysa bi a'war, kì í ṣe ọba awòbàdà bí ẹ ń wọ̀yọ́, ọba tójú rẹ̀ ti dà. Ànábì kọ àwọn orúkọ kan fọlọ́run pọ́lọ́run kì í jẹ́ bẹ̀. Gbogbo orúkọ tọ́lọ́run bá lóun kì í jẹ́ bẹ̀ náà Al-Qur'an, àbánábì ló kọ̀ pé Ọlọ́run bá àlékẹ́lá kì í jẹ́ bẹ̀. Mùsùlùmí ò gbọ́dọ̀ máa forúkọ náà máa fi rìnlẹ̀ fọlọ́run bá àlékẹ́lá. Ẹ àdìgún sánmà, ọba ha, ọba hò, ọba alágbádá aná, arúgbó ọjọ́, oníjẹta àjẹrin. Gbogbo àwọn orúkọ yìí, kódà kí ó fẹ́ jẹ́ pé ìròyìn ẹ̀yìn ni nínú ìròrí ọmọ ànábì Ádámà, lópin ìgbà tí Ọlọ́run ọba àlékè ọlá ò ti fi rẹ̀ pé òun ń jẹ́ bẹ́ẹ̀, tí ànábì ò fi rẹ̀ pé òun ń jẹ́ bẹ́ẹ̀, èèwọ̀ ni fún mùsùlùmí láti fi orúkọ náà láti fi ròyìn ọba tí ń jẹ́ Allahu subhanahu wa ta'ala. Mùsùlùmí yóò ṣọ́ra. Orúkọ Ọlọ́run ọba àlékè ọlá ó pọ̀ ní Al-Qur'ani eléyìí tí ó fi rinlẹ̀ fún wa, ó pọ̀ nínú hadith ànábì sallallahu alaihi wasallam eléyìí tó fi rinlẹ̀ fún wa. Èyí tó bá rinlẹ̀ nínú ẹ̀ la máa fi ròyìn Ọlọ́run, òun náà láfi máa pe Ọlọ́run, òun náà láfi máa sọ àwọn ọmọ wa. Eléyìí tọ́lọ́run ọba àlékè ọlá bá fi rinlẹ̀ fún wa, a gbọ́dọ̀ máa ṣe àgbélẹ̀rọ orúkọ fọlọ́run ọba tó dá àwa àti yín. Abẹ́lọ́run ọba àlékè ọlá eléyìí tí a gbọ́ yìí náà wọ́n ṣàgbájọ sí fún wa, jẹ́ wúlò fún aláyé àtàlùkìyàmà. Ẹ̀yin náà ní ilé náà ni ó jẹ́ òpin ìdánilẹ́kọ̀ọ́ ti èyí. A tún máa pàdé ní ìdánilẹ́kọ̀ọ́ mi bí idhnillahi ta'ala. Àwa náà ò ní ẹ máa bá, ẹ̀yin náà ò náà ní a máa rí bí idhnillahi ta'ala. Abẹ́lọ́n eléyìí tí a sọ ìgbàjọsìn fún wa. Subhanaka Allahumma wa hamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayhi. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.